Kí o àfi gbogbo àwọn tí wọ́n ní géètì.
Pẹ́kẹ́rẹ́ àwọn ló pè ní lóníṣẹ́ náà súnmọ́ iná Nàìjíríà lọ́wọ́ yìí pẹ́kẹ́rẹ́ àdébáyọ̀. Mo kí ẹ báyọ̀ mi ò mọ pẹ́kẹ́rẹ́. Yóò àràjì lára lè ọlọ́run ọba dákun má padà lẹ́yìn yẹn. Máìkú òsílẹ̀ wọ́n kún yẹn kéré. Làwọn ni yóò sí lọ́jà wọ́n pa àṣẹ ìdá. Aláàtú ọjà pa ilẹ̀ ṣe o. Ọmọ bákanjú ọkùnrin kalẹ̀ ààrẹ gbogbo Mùsùlùmí ní Ìbàdàn, ní ilẹ̀ Yorùbá pátápátá. Bí ìdààmú màmá mọ́jọ́lá mi mò kí. Ìdààmú ọlọ́run ránṣẹ́ pàmò bí ọdún kan òun kan. Bẹ́ẹ̀ ló ń gún sọ́mọ́ pẹ̀lẹ́ sí ògo. Ààrẹ ń sọ pé láì là ọ̀bọ̀lúwa mi. Ìdààmú ọ̀nà wo ni mo gbà fìdí dọ́dọ̀ ẹ? Ọlọ́run wà fúlẹ́ sí.
Olóyè Rauf Mákànjúọlá Akínọlá Dídàmà, ẹkú kalẹ̀, oṣù àlejò sọ́jà, ẹkú kalẹ̀ sà. Ẹ jọ̀ọ́, ẹ̀yin lọ́ba lọ́ba tẹ́ ẹ bá wà ń bí lẹ́ẹ̀kan sí.
Bọ́ọ̀lì àṣìwò. Sinata sí. Tẹ̀sí ọmọ bá lọ́rùn. Tẹ̀sí ọmọ fọ́ lárùn mọ́ kí. Ọmọ bọ́lá ní ìgbà lọ. Mọ̀kànjú ọ̀la láyà. Ìdàmà ńlá ńlá. Muhammadu Rasulullah. Rẹ́yìn ní àkànbí onílé bá. Bàbá àṣàtò ẹ̀sìn ìlú. Rẹ́yìn ní àkànbí. Ọmọ ìjà ọba ọ̀hún rẹ̀. Kábíyèsí ọba kì í lọ. Ọba wọn ní fẹ́ ẹ̀rọ kábíyèsí ọmọ ìlú ìjà. Kábíyèsí ọmọ ìlú ìjà.
Kábíyèsí o.
Owólabí Ọlákùlẹ́yìn. Ìgè Ọlákùlẹ́yìn the first.
Ẹ bá wọn ní microphone. Ẹ bá wọn nínú ní microphone. Ọyọyọyọ. Ìgè Ọlákùlẹ́yìn the first. Àwọn ọba ní mo bà ọba tó. Ẹ ṣeun, ẹ ṣeun. Èmi la ò ní yọ̀ sí. Lórí bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò ní yọ̀ sí. Owólabí Ìyàndá Ọlákùlẹ́yìn. Èmi la ò ní yọ̀ sí. Bá a ṣe fẹ́ rí bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò ní yọ̀ sí. Owólabí o. Aráàlú kéréje. Ẹ má fọmọ Ìbàdàn ṣeré o.
Aráàlú kéréje, ọmọ Ìbàdàn ṣeré o. Aráàlú kéréje,
Ẹ má fọmọ Ìbàdàn ṣeré o.
Aráàlú kéréje, ẹ má fọmọ Ìbàdàn ṣeré o. Aráàlú kéréje, ẹ má gbọ́mọ òkò.
Owólabí Ọlákùlẹ́yìn, Olúbàdàn tuntun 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 tuntun. Kábíyèsí ọba tó. Ìgè Àdùbí, Ìgè Àdùbí, ọ̀pọ̀ ọdúnpẹ́. Ọ̀làbí, Ọ̀làbí, Ọ̀làbí Ọlákùlẹ́yìn. Ìjà ọkùnrin ọmọ alábàámọ́jọ ọmọ
Alábí, Àbísùdọ́gba, ìyàrá ìlú ọ̀fà.
Ládùbí, Ìgè Ládùbí.
Ìgè Ládùbí. Èkó dùn bàdùn bàdùn, ìwọ la fi ṣe. Ọmọ Ọlákùlẹ́yìn, ìwọ la fi ṣe. Ẹnìkan ṣe bàdùn bàdùn bàdùn, ìwọ la fi ṣe. Owólabí Ìyàndá Ọlákùlẹ́yìn, ìwọ la fi ṣe.
Every movable now. Now. Please respect yourself. Exit this podium now. Announcing the arrival of the Executive Governor of Oyo State, His Excellency Governor Seyi Makinde, in company of the Executive Governor of Ogun State, Prince Dapo Abiodun.
Gbogbo nǹkan tí padà tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti máa ṣe é. 9, 5.
Of office to the 43rd.
Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba, ọba àná, ọba òní, ọba ọ̀la, ọba máa ń gbogbo ìlú ìjọba tí ìjọba jẹ. Òun lọ́yẹ̀ bàbá wa tèmi. Olúwa, wọ́n sábà ní bí bàbá náà bá mi bá wọn ṣe ọlá lẹ́nu Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn tí a kò látòkè délẹ̀, Ọlọ́run pẹ̀lú pẹ̀lú bísí náà, Ọlọ́run ti tẹ̀lé wọn tó kù náà alhamdulillah. Bàbá wa gọ́fúnà àti gbogbo ìgbìmọ̀ abayé lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run àtọ̀rọ̀ fún ìwà gbogbo tó wà ní ọmọ sàbàlẹ̀ jẹ́ ṣàánú Ọlọ́run wa. Àwọn gbogbo àwọn ọba ọlọ́pàá wa kẹ́kẹ́ lórí ìjókòó wọn ní sọ́mọdé wọ́n yẹ lọ bàbá wa sọ́tàn, bàbá wa Ọọ̀ni àti gbogbo àwọn ọba tí ń gbà pátápátá, ọlọ́jẹ́ ẹgbẹ́ pẹ̀lú àtàlàfíà ọlá níbi wọn lọ́dọ̀ Ọlọ́run. Ó bẹ̀rẹ̀ látòrí bàbá wa ààrẹ Ìbàdàn àti gbogbo àwọn lọ́ba lọ́ba, gbogbo ọmọ Ìbàdàn pátápátá, ọlọ́mọ sàṣàkó bàbá yẹn dá fún wa. Ọlá àdìsílẹ̀ aṣojú bàbá wa president, bàbá wa Adélábù, aṣàdúrà fẹ́yìn náà, bàbá tẹ́lẹ̀ lójú pẹ̀lú àtàlàfíà. Ọlá àdìsílẹ̀ rahman rahim. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الجبال العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. والله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح لله ما في السماوات والأرض وهو العزيز الحكيم. ربنا آتنا من لدنك رحمة.
Olúwa ní ká wọ́n wọlé fún ọjọ́ òní tó ṣí sílẹ̀ o. Kábíyèsí wa gbogbo ìdílé afẹ́rí adé lórí. Adé náà jẹ́ kó pẹ́ lórí ẹ̀mí kó pẹ́ lórí Olúwa. Àwọn ìrìn àjò tí ẹ fún àwọn ènìyàn wa, àwọn lọ́balọ́ba, àwọn tó wà tó ṣáájú ìjọba, pàápàá láti ìjọba àpapọ̀ sí ìjọba ìpínlẹ̀, àwọn gómìnà wa, àwọn sẹ́nẹ́tọ̀sì wa, àti gbogbo àwọn lọ́balọ́ba bá ìwà pẹ̀lú Olúwa. Bá a ṣe wá láyọ̀ já padà láyọ̀ Olúwa. Bá a ṣe wá láyọ̀ já padà láyọ̀ Olúwa.
Àmín.
Ìlú Ìbàdàn má jẹ́ ó bàjẹ́ Olúwa.
Àmín.
Olúwa má jẹ́ Ìbàdàn ó bàjẹ́. Yàrá bí má jẹ́ Ìbàdàn ó bàjẹ́ o. Olúwa má jẹ́ Ìbàdàn ó bàjẹ́. Yàrá bí má jẹ́ Ìbàdàn ó bàjẹ́ o.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Starting as a third class clerk. While working, he gained admission to the Ghana College of Technology, Diploma OND, and Higher National Diploma in Building. Upon completion,
Gbogbo Ìbàdàn, Gómìnà Ṣèyí Mákindé ọgbọ́n pàṣẹ fọlákù lẹ́yìn o, tẹ́nu yín dùn sí.
Me by subsection 1 and 2. Hereby, Ọba Akinloye Owólabí. Kí brother mi, Honorable Minister of Power, I go kí chairman mi, the Executive Governor of Ogun State, Mo kí brother mi Governor Babájídé Sanwó-Olú, kí Chief of Staff represent wọn. Mo kí gómìnà Ọ̀ṣun State, tí igbákejì gómìnà Ọ̀ṣun State, His Excellency Ọmọọba Kọ́lá Adéwùsì, tó wá ṣojú wọn. Mo kí brother mi, gómìnà Ondo State, Governor Lucky Aiyedatiwa, igbákejì gómìnà Ondo State, His Excellency Dr. Ọláìdé Owólabí Adélábí, tí wọ́n wá ṣojú wọn. Igbákejì gómìnà Ọ̀yọ́ State náà, Barrister Ibrahim Adébáyọ̀ Lawal. Mo kí gbogbo orí adé ọrùn ìlẹ̀kẹ̀. Ẹ̀jọ̀ ẹ má bínú. Ọba Owólabí Ọlákùlẹ́hìn á tu gbogbo wa lára o.
Àmín o.
Á tu Ìbàdàn lára o. Ẹ jẹ́ kọ́ orin kékeré fún kábíyèsí. Kábíyèsí, ìgbà yìí o, àsìkò yìí o, á tù wá lára o. Á tù wá lára o. Á tù wá lára o. Ẹ̀rọ tí mo kàn fẹ́ sọ lẹ́yìn ni pé today, the coronation and handing over of staff of office to the 43rd Olúbàdàn of Ibadan land, Ọba Owólabí Ọlákùlẹ́hìn, has again demonstrated that Ibadan land àtàwọn ọmọ Ìbàdàn, we can be resilient. Àwọn tí ó jẹ́ pé nǹkan divide wa, òun ni wọ́n focus on, ojú ti tì wọ́n lè ní. A ti gbé adé, a gbé wọ church Agẹmọ, which is a church lẹ́yìn tí wá. A gbé adé, a gbé wọ Ọ̀nà Àrà local government lẹ́yìn tí wá. A gbé adé, a gbé wọ Ìbàdàn North East local government lẹ́yìn tí wá. So mo kí kábíyèsí, mo gbà á ládùúrà. Ìjọba ọlọ́rẹ̀ mi fi fún wa. Ẹ pẹ́ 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 lórí ìtẹ́ àwọn bàbá bàbá yín. Àwọn èèyàn ọmọ Ìbàdàn, mo kí gbogbo wa kú oríire, Ọlọ́run á wà pẹ̀lú wa. Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Ìlú Ọ̀yọ́ ti ṣe ń gbé gbogbo ọmọdé bàbá.
Thank you for coming. On behalf of the brand new king of Ibadan land, His Imperial Majesty, Ọba Akinloye Owolabi Olakulehin, Ige Olakulehin the First. We say thank you for coming. Lórúkọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Kábíyèsí.
Alhaji Táyé Currency, àwọn ni wọ́n máa bá a tẹ̀síwájú báyìí. Ẹ ṣeun.
Ọmọ ní ìyàwó ní ìlú Ìbàdàn, ẹgbẹ́ ní láti sí omi ìlú Ìbàdàn. Ọwọ́ sáré. Ọlọ́kùnrin tó yẹ kó ìgbàgbà, ọmọ sáà ní. Àti sáà sáré. Gbogbo ọmọ sàrò nínú ìṣòro nínú ìlú. Lọ́jọ́ mọ́ta mi. Lẹ́yìn ilé wọn lọ́wọ́ ọ̀gá bọ̀ sáré ní ìbáyé. Láti ń sọ ọ̀rọ̀ tí yóò lè kó òkè ní. Àwọn ìlú máa ń lọ́jọ́. Àwọn ìdáwọ̀ àwọn sàmì kálẹ̀ rò. Ìyẹn tó ní ìdílé ń kọ́ ọ̀rọ̀ sí i. Ọlọ́run tó borí níta òògùn ọmọ sàrò. Ọmọ sàrò ní ìta gbogbo lójú ogun. Sàrò àwọn tí ó pè é òṣèlú. Àwọn bàbá ní àwọn tí wọ́n kọ́ ní sí ìrántí nítorí ìlú ńlá. Àwọn oníbàbá wo ló ní ọmọ jọ́sìn. Wọ́n bá ti ní dábàá. Ẹgbẹ́ Ibrahim àwọn ọmọ yẹn ọ̀gá kì í lọ. Ó dáwọ́ lára rẹ̀ ọmọ sàrò náà àwọn náà àwọn ọkọ̀ tó bá láti ọmọ sàrò. Ọmọ tó máa ń mú ìlú. Wọ́n dàbí ọlọ́dún tó ń lò lọ́wọ́. Àbúrò wọn kò sí. Wọ́n ta àtúntà. Ìmúra tó ń bá òkú. Ọ̀gá bí. Ẹ̀yà tó ń lò lọ́wọ́. Wọ́n ta àtúntà.